It's Oluwadarasimi here, and I'm here to teach you guys the name of vegetables in Yoruba language. Vegetables in Yoruba language are called ẹ̀fọ́, and some examples are onions, àlùbọ́sà, asparagus, ẹ̀fọ́ tẹ̀tẹ̀, mushroom, olú, and lettuce, ewé saladi. If you guys want to learn more about stuff like this, don't forget to check out Yoruba Class with Adeshewa. Nísìn fún àwọn ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi Yorùbá, èmi ni olólùfẹ́ yín Olúwadáraṣími. Mo dẹ̀ ń kọ́ àwọn èèyàn tí ò mọ èdè wa báyìí máa ń pe ẹ̀fọ́ lédè wa. Tẹ́ bá fẹ́ kọ́ sí nípa ẹ̀, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ mi ká jọ lọ ṣe Yorùbá Class with Adeshewa. Goodbye everybody, ó dàbọ̀.